Yeah, hello guys. Yeah, welcome to my page, Timo Starboy Reality Talk TV. I greet you at your location time as usual. You are welcome to the platform. Yeah, it's a great platform and very educative. Yeah, so we will start our broadcast now. So if you are first time, please subscribe to our YouTube channel, Timo Starboy Reality Talk TV, and on Facebook, Timo Starboy Channel Blog. Thank you, thank you, thank you. God will bless you and bless your home. Amen. So, before I continue this program, there is something I would like to show you. I would like to show you on this platform. Okay, let me go like this. Okay, let me just play the video first. I will show you later. So anyway, what bring me up here today is, as you can see, the title of today, how they are beating people up, all because of a loaf of bread, 100 naira loaf of bread, 100 naira loaf of bread. They are beating up people like a goat, like an animal. This is so disaster. It's so unbearable because we have been saying this, that it will result to this. It will result to this. We find ourselves in this conjunction. But people, they don't believe us. They don't believe what we are saying. They are think that we are saying nonsense. Wọ́n rò pé à ń parọ́, wọ́n rò pé ìsọkúsọ là ń sọ, wọ́n rò pé ẹ̀tànjẹ ló bá dé. But nísìn, ó ti ń dójú ẹ̀, ó ti ń dójú ṣúṣu. Wọ́n ló ti ń dójú ṣúṣu, a dẹ̀ máa ṣú náà ni. So àwa dẹ̀ ti pinnu wípé gbogbo ohun tó bá ń lọ ní Nàìjíríà, lágbàáyé, àwa máa gbé sétí ìgbọ́ yín. We will be bringing you to your doorstep. So this is our job here. Let me just play you the video to see what I'm talking about. Evidence is the proof. Evidence. Without evidence, there is no talk. There is no talk. So let me show you. Let me quickly show you. This happened in Lagos, in Lagos Island, a big city. Yeah, they are beating people up. They are, I don't know what to say because it's so, it's horrible. To me, it's nothing. It's not nothing that we can just be seeing or experience in our lifetime. This is so horrible. This is so, it's senseless. In a big city, in a big city, people are just beating up because of 100 naira, only 100 naira loaf of bread. Can you imagine that? Me too, I was so shocked when I saw the clip. I was so shocked. I can't bear it. It just shaking my body. And they say Nigeria has a oil, they has a gold, they has a everything, bitumen, name it. We have gas. The country that is wealthy, but the leader, they are stupid. They are in fact, I don't know what to qualify them for. Our leader is the main problem, is the main problem, is the main focus, because they are not doing anything right. And they are insisting on their strong head that they will be punishing people unnecessarily. This is uncalled for. This is inhumane. Anyway, don't let me take your time. Let me just play you the video and we move on. Okay, here the video clip is here. Just give me a minute. Give me a minute. Okay. You see? This is how they are beating. See? They are beating up people. Look at how they are beating people. See?
100 naira ka a na-apịa mmadụ ụtarị a because of 100 naira bread.
100 naira bread. For God's sake.
Hey!
See how they dey beat people.
Wow, because of 100 naira bread. Hey! See Nigerians
Nigeria wowo. Nigeria ridiculous place.
For inside Lagos Island.
Inside Lagos.
This Oke Street.
Inside Lagos City.
100 naira bread. Eh?
See how they dey beat people. See.
Trial Street for Lagos Island.
See for yourself.
See as dem dey flog person because of 100 naira bread.
Flogging people. Eh?
Nigeria don spoil.
Hunger, hunger. Hunger everywhere. Hunger.
Hey, see,
See. Hunger.
See, this one na Yoruba line, dem dey flog Yoruba people like this. Yoruba line, Yoruba line.
They say Yoruba, na Yoruba go suffer it now.
See Hausa line for back.
Yoruba.
See Hausa line for back. Just for them to be online.
Yoruba on their own soil.
Igbo no dey side o. Igbo no dey. Igbo no dey. We can.
Yoruba on their own soil, on their own land, and they are beating them up like a goat, eh? Like a sheep. Look at it. N tá à ń sọ fún yín nì wípé ẹ má dìbò fáwọn olórí burúkú yìí tí wọ́n ti tán láyé, tí wọ́n ti tán, ó ti tán lọ́run, tí wọ́n tán láyé, ó tán lọ́run. Ẹ má dìbò, ìyà lẹ fẹ́ fi jẹra yín, ọjọ́ ọ̀la yín lẹ you are playing with your future. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín òun lẹ fẹ́ fìyà jẹ. Ṣé kò délẹ̀ ń sìn gbogbo tá à ń sọ? Ẹ wo bó ṣe ń na àwọn èèyàn bí ẹran. Màá tún fídíò ẹ play o, màá sì tún play o, màá sì tún play tẹ́ tún máa fetí ara yín gbọ́ ní Lagos City, eh? A big city for that matter. Wọ́n wá ń na àwọn èèyàn, wọ́n wá ń láṣì wọn. Eh? Kí lẹ̀ṣẹ̀ wọn? Torí pọ́n fẹ́ jẹun, torí pọ́n fẹ́ jẹun. Ẹ ti febi pa àwọn aráàlú, ẹ̀yin olórí burúkú yìí. Ẹ́ èpè la máa fi ń rẹ́sìn, èpè. Ọjọ́ èpè la wà yìí. Èpè, èpè olóròǹbó, èpè tó gbóná gan la máa fi rẹ́ gbogbo ẹ̀yin àti àwọn fámìlì yín, àwọn máa fi ń rẹ́ ni. Ẹ ní ṣoríire. Bẹ́ẹ̀ ṣe ń fìyà jẹ àwọn aláìní yìí, tẹ́ ń fìyà jẹ wọ́n pẹ̀lú ebi, àtúbọ̀tán yín ò ní da, àtúbọ̀tán yín kò ní da. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèkà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yìí, tẹ́ fẹ́ kó wípé orin kówókówó, orin kówókówó òun lẹ̀ ń lù, ìlú kówókówó lẹ̀ ń lù, orin kówókówó lẹ̀ ń dá. Gbogbo yín, àtúbọ̀tán yín ò ní da títí dé generation kẹrin yín. Àtúbọ̀tán yín, Ọlọ́run máa fìyà jẹ gbogbo yín ni. Àmì àṣẹ. Bí ṣe ń wí, àárọ̀ ti rọ̀ mọ́. Ọlọ́run máa fìyà jẹ gbogbo ìdílé yín torí àti jẹ àwọn ènìyàn. Ẹ tí ẹ ro bó ṣe máa làágùn, bó ṣe máa làágùn kiri. Ẹ tó wọn máa lọ síbi ìjẹ wọn, wọn á làágùn lọ, wọn á làágùn bọ̀. Ẹ tún wá fi ń ni wọ́n lára, tí ò dẹ̀ ṣe pé ilẹ̀ yẹn kò sàn fún wàrà tó yín. Eh? God has blessed the place, He has blessed the land already, but the people inside there, they are wicked people. This leadership, they are wicked, so wicked, eh? So wicked. Ẹ wá ní kàtúbọ̀tán àwọn fámìlì yín àtẹ̀yìn kó da. Ẹ ní ṣoríire lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ aláìní, àwọn ọmọ aláìṣẹ̀. A ti ní kán má dìbò fún yín, àwọn ni wọn ò gbọ́ràn tán torí àtẹnujẹ 5,000, èló èló, owó tí ò tó nǹkan kan, 5,000, 10,000, owó tó yẹ pé wọ́n fi ń bọ́ ajá ń bìbà yìí ni. Èyí tó tiẹ̀ jù yẹn lọ, wọ́n fi ń bọ́ ajá ni. Iye tó fi ń bọ́ ajá lóṣù, iye tó fi ń bọ́ ajá lóṣù, bóyá ṣe ni ọlọ́pàá rí gbà nílẹ̀ Nàìjíríà yẹn. Iye tẹ́lòmíì fi ń bọ́ ajá, tó fi ń treat ajá kan, ajá kan ni o.
Ajá ẹyọ kan níbí báyìí á fẹ́ wọ ₦300,000, tí ò bá tiẹ̀ ní kọjá ẹ̀, ₦300,000 tó máa fi treat ẹ̀, tó máa fi ṣe gbogbo ẹ̀, wọ́n á tún fún lóúnjẹ. Ajá nìyẹn o, kò ń ṣèyàn o. Ẹ wá ń fi ìyà jẹ àwọn ọmọ tí ò níran ẹ, àwọn ọmọ tó yẹ kẹ́ kó sí school ẹ, kẹ́ treat wọn bí ọmọọba tí ò ń ṣọmọ ẹrú. Àwọn náà á dẹ̀ sọ pé wọ́n máa claim pé citizenship làwọn náà, wọ́n máa ní àwọn claim citizenship, wọ́n á ní citizen làwọn náà wípé àwọn jọ nílùú ni. Ẹ̀yin tẹ́ wá wà lórí ẹ wá ń ṣe bálabàla bàlàbùlù, ẹ wá ń fìyà jẹ wọ́n. Ẹ dẹ̀ ti gbàgbé àtúbọ̀tán, ẹ gbàgbé Ọlọ́run, ẹ gbàgbé sàárè tẹ máa fo tẹ máa tó yẹ pé ìkẹyìn ni fún yín ní lórí ilẹ̀ ayé yìí. Ẹ ti gbàgbé kòtò tó máa gbé yín sí, tó máa gbé yín gbìn bí iṣu, tó máa torí yín bọlẹ̀ bí àgbàdo, bí ẹ̀wà. Ẹ wá gbàgbé yẹn, ẹ gbàgbé ọ̀run, ẹ wá ń tàpá sí i. Ẹ rò pé ilé ayé ni ó mọ ni. Gbogbo ohun tẹ́ bá ṣe láyé yìí, ọ̀run lẹ ti máa jẹ́ pé ẹ̀. Ọ̀run òun ló máa ṣàlàyé fún yín. Ṣé gbogbo ohun tá à ń sọ yìí, ẹni kò yé yín, kò wọ̀ yín létí ni? Nígbà tẹ́ bá dọ̀run, ẹ wá mọ òtítọ́. Ìkà ní gbogbo yín, ìkà. Látòrí president ni o, látòrí governor ni o, títí tó fi wọ sàlẹ̀ senate, rep, gbogbo yín pátá, chairman, local chairman, gbogbo yín, ìyà t'Ọlọ́run máa fi jẹ yín, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ìyà t'Ọlọ́run máa fi jẹ gbogbo ìrandíran yín, òun ló ń lọ níwájú yẹn. Ṣẹlẹ̀ létí gbọ́ ni, ṣẹlẹ̀ ní túnlù ṣe ni. Ìlú tó ní ọrọ̀ ẹ́, ó ní ọrọ̀ rẹpẹtẹ tọ́lọ́run fi jíǹkí fún wa. Ẹ̀yin nìkan wá ń kó mi, ẹ̀ ń kó mi wàdùwàdù bí Indomie ẹ́, bí Indomie tán serve ẹ̀ alábàárù tó ti ṣiṣẹ́ lọ. Ẹ wá ń kó mi, ẹ ń kó mi. Ẹ rò pé ibi tó tán sí nìyẹn. Ọlọ́run máa fìyà jẹ gbogbo yín. I repeat, God will punish all your generation. Your generation will never exist again. Your generation will be perish. Your generation will be perish. I mean it. Ṣé gbogbo yín náà ẹ ti ń kú pépèpé bí iná fìtílà ń sìn? Ìkan náà ní ẹ bóyá kí Access Bank, lára àwọn tó ń kówó jẹ, helicopter já wégbé àbí kí náà ti pọ̀ orúkọ yẹn. Ọlọ́run tẹ̀ ń jẹ́ kí n mọ orúkọ àwọn wèrè yín pè ẹ́, Wingling àbí kí náà pè, ọmọ Ìgbò náà ni, bóyá ọmọ Ìgbò, bóyá ọmọ Delta ni. Ẹ̀ ń kówó yìí jẹ fúnra ara yín. Ẹ dẹ̀ ti gbàgbé kú, ẹ gbàgbé àrùn, ẹ gbàgbé kú, ẹ gbàgbé àrùn. Ẹ̀rín yín pa mí o, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin rí pa mí, ẹ̀yin leader burúkú yìí. Àtúbọ̀tán yín ò ní da. Àtúbọ̀tán yín kò ní da ní ayé yìí, kò dẹ̀ ní da lọ́run. Tó Ọlọ́run kò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò ń ṣèkà. Àwọn ẹ̀dá yìí náà ni, àwọn ẹ̀dá burúkú tọ́lọ́run dá sílé ayé náà ni la fi ń nira lára. Ọlọ́run ti dá ilé ayé, ó ti dá gbogbo ẹ̀. Ó ní ká máa jẹ, ká máa mu, ká máa gbádùn, ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbádùn. Bẹ̀tẹ̀ ẹ̀yin wèrè fìtínà burúkú yìí, ẹ̀yin olórí burúkú yìí, ẹni àní ríbi lọ. Èmi ti sọ pé àwa ni èédú tá máa bà gbogbo àwọ̀ yín jẹ́, àwa la máa bà osùn yín jẹ́, àwa la máa bà ẹfun yín jẹ́, a máa bà yín jẹ́ kanlẹ̀ ni. Lórí ìkànnì tá wà yìí, ẹ ní dúró wò tán. Àwa máa máa sọ̀rọ̀ lọ ní sọ̀rọ̀sọ̀rọ̀ la wá, a máa máa sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ sọ wá di sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́sàn-án gan. A fẹ́ sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀, a fẹ́ yàkàyàkà yín tẹ́tẹ́lẹ̀, but ẹ ti ń ba dójú ṣúṣu, ẹ ti ń ba dójú ẹ̀ sìn yín. A máa máa finá mọ́ yín, a máa máa ṣanwọ́ lé yín lórí, a máa tutọ́ sí yín lára.
A máa dàgbẹ́ lù yín. Gbogbo nǹkan ìdẹ̀tí la máa máa dà sí yín lára. Gbogbo nǹkan ìdẹ̀tí tó wà láyé yìí, òun la máa máa fi, a máa máa lẹ̀ bá yín ni. Ọlọ́run mọ̀ sí i wípé a tó kojú ẹ̀, a tó fi iṣẹ́ ogun rán. Àwọn ò bẹ̀rù anybody, a bẹ̀rù anybody yín tó eléṣù ní eléṣù, darkness people, satanic people. Ẹ ṣáà fẹ́ pa èèyàn, ẹ fẹ́ pa gbogbo wọn lẹ́nu mọ́, ẹ fẹ́ máa pa wọ́n lápá ayé. Ẹ àwọn èèyàn tọ́lọ́run dá ní dáradára, ẹ̀yin wá fẹ́ máa pa wọ́n sápá ayé pé kán má gbìn, kán má sọ̀rọ̀. Ẹ fẹ́ máa gún wọn lábẹ́rẹ́, ẹ fẹ́ máa gún ẹṣin ṣẹ́kẹ́, ẹni kó má tàpá. Ayé gbogbo yín ò ní da, àtúbọ̀tán yóò ní da, àtúbọ̀tán gbogbo yín ẹ kò ní da láyé yìí, kò dẹ̀ ní da lọ́run. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbà. Gbogbo owó tẹ̀ ń pa, owó àìsàn ló máa jẹ́ fún gbogbo ìdílé yín. Bẹ́ẹ̀ ṣe ń gbé òkú wọlé lẹ máa gbókùú jáde nílé yín, torí gbogbo àwọn tó ti kú tó ti pẹ́ ti pa sáyé, tẹ́ tún ti pa sọ́run dànù, gbogbo wọn náà wà ń bẹ̀ ẹ́ sìn. Àwọn ọmọ aláìṣẹ̀, àwọn ọmọ new generation, ẹ máa pa wọ́n nípakúpa. Ìpakúpa lẹ̀ ń pa wọ́n, ìpakúpa náà là ń pa ajá ògùn, ìpakúpa náà máa pa gbogbo ìdílé yín run. Ó ti dọ̀rọ̀ èpè báyìí, èpè èpè mọ́ǹtì láwà yìí. A ní gbèsùgbẹ̀gbà, a máa máa lẹ̀ mọ́ yín ni. Tẹ́ bá ṣe ń gbé wá báyìí la máa lẹ̀ mọ́ yín padà. Ṣe ló lórí burúkú ni gbogbo yín ni. Ẹ jẹ́ n tó kí ní fídíò ẹ̀ play, àwa kágbá wa ńlẹ̀. Ó ní ẹ ti rí àparọ́ mọ́ wọn o, eléyìí ò ń ṣe rọ́ o, òtítọ́ lélẹ̀. Ẹ wò, ṣé ti rí? Ẹ wo bọ́n ṣe ń na àwọn èèyàn, ẹ wò, ẹ̀yin náà fojú ẹ wò, ẹgba náà nà wọ́n yẹn o.
100 naira ka a na-apịa mmadụ ụtarị a.
Ẹgba.
Because of 100 naira bread.
Ẹ wo bọ́n ṣe mẹ́gbàdá tó ń nọra wọn Ẹ lórí búrẹ́dì ₦100.
Nigeria. Na wow, because of 100 naira bread.
Ṣẹ gbọ́? Ẹ gbọ́, ẹ̀yin àwọn olórí burúkú.
God dey.
Ẹ
Na bread dem dey share.
ẹ Wá da èèyàn sílùú, ẹ da hunger sílùú.
Abi the Oke Street.
Sí.
100 naira bread. Eh?
Ẹ àwọn ọmọ Yorùbá náà ló ń jìyà jù ń bẹ̀.
Trial, abi?
Ẹ wò wọ́n.
Trial Street for Lagos Island.
Try your seat.
See as dem dey flog person because of 100 naira bread. Hey!
Ẹ
Nigeria don spoil.
Ẹ wo Nàìjíríà.
100 naira bread.
₦100 bread. Ẹ wá ní ká má sọ̀rọ̀. Ayé yín ò ní dáa. Ayé gbogbo yín ò ní dáa. Yẹn olórí, ẹ lọ mú petition yín wá.
Hey, bread 100 naira ka a na-apịa mmadụ ụtarị a.
Ẹ wo bó ṣe ń na àwọn èèyàn.
100 naira bread. Hey!
Ẹ ṣé lè bójú mu?
Hey! Na wow, because of 100 naira bread. Hey! See Nigerians.
Ẹ máa gbọ́ lọ o.
God dey. Na bread dem dey share like this o for inside Lagos Island. Abi the Oke Street. 100 naira bread. Eh? Eh, wetin Trial, abi? Trial Street for Lagos Island. See as dem dey flog person because of 100 naira bread.
Ẹ ₦100.
Hey! Nigeria don spoil. See crowd. 100 naira bread.
Wọ́n ti bàlú jẹ́.
Hey! See, see.
They don spoil the country.
This one na Yoruba line dem dey flog Yoruba people like this.
Eh?
Yoruba line, Yoruba line. See Hausa line for back. See Hausa line for back.
Yorùbá life, Yorùbá life.
Wow, because of 100 naira bread.
Na Yorùbá dey E dey feel the heat.
Hey! Nigerians,
Na only Yorùbá. Eh?
Bread dem dey share like this o for inside Lagos Island. Abi the Oke Street. 100 naira bread. Eh? Eh, wetin Trial, abi?
Taiwo.
Trial Street for Lagos Island.
Taiwo Street, Taiwo Street ni o.
Flog person because of 100 naira bread. Hey!
Taiwo Street.
Nigeria don spoil. See crowd.
Eh?
₦100 bread.
Àwọn ọmọ èèyàn láì ṣọmọ ẹran.
Hey, see, see.
Ẹ bá wa pín, ẹ share, ẹ share.
See, this one na Yoruba line, dem dey flog Yoruba people like this.
Ẹ bá wa share.
Yoruba line, Yoruba line. See Hausa line for back. See Hausa line for
Ẹ bá wa share.
See Hausa line for back.
Ẹ share, ẹ jẹ́ kó go viral. Ó ní ẹ wò. Ẹ wọ́n ṣe ń na àwọn èèyàn.
No dey side o. Igbo no dey. Igbo no dey.
See as dem dey beat people.
We cannot do like this. We cannot do like this.
Igbo dey, everybody concern.
Hey, na wow.
E concern everybody.
Hey, na wow. This one na front of my shop.
This one na market, Balogun Market side, Taiwo Street.
God dey.
Na Balogun Market side, Lagos.
This bread dey different wey dem dey flog person
Na Broad Street e dey, Taiwo Street.
Na this morning, early morning, Valentine's Day.
Eh?
Dem dey flog person to collect bread.
₦100 bread.
For Lagos Island o.
See, see, see hunger.
Nigeria, sorry for you.
Ṣé tí ń rí?
Lagos, sorry for you.
Ibi tó ń sọ ìlú dà nìyẹn o.
Na wow.
Ibi tó ń sọ ìlú dà. This is how they turn the Lagos, the Yoruba land into. And we cry, cry, cry. They no wan listen.
Very shameful.
Very shameful, very horrible.
See, see, see. For them to be on queue because of bread, ₦100.
See am.
Hey!
Ẹ bọ́ ṣe ń na àwọn èèyàn.
See flog.
Ṣé tí rí?
Because of ₦100 bread. Na wow.
Ayé gbogbo yín ò ní dáa. Lẹ́ẹ̀kan sí, ayé yín ò ní dáa. Ẹ̀yin tẹ́ ń ṣe àwọn ọmọ ènìyàn báyìí, ẹ̀yin tẹ́ ń ṣe àwọn ọmọ ènìyàn tó yẹ pé ẹ fẹ́ ṣe àtúnṣe, gbogbo yín ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbà, ọ̀nà yín ò ní rójú, ayé gbogbo yín ò ní dapọ̀, ayé yín ò ní da, ọ̀run yín gan ò ní da, ọ̀run yín ò ní sunwọ̀n. Bó ṣe jẹ́ nìyẹn, èpè la máa fi fún yín. Ẹ mò ń bọ̀, mo ò tí ì dé.